إن الحمد لله نحمده ونشكره ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتدي ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن نبينا محمدا عبده ورسوله. إن أصدق الحديث كلام الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. ثم أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run, atọrọ ìkẹ́ àti ìgẹ́ rẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. A sì tún tọrọ àánú Ọlọ́run àti ìyọ́nú rẹ̀ fún àwọn òbí wa tí wọ́n ti bọ́ sálì kìámà. A tún tọrọ àánú Ọlọ́run àti ìyọ́nú rẹ̀ fún àwọn àfáwà àwọn tán ti bọ́ sálì kìámà nínú wọn, àwọn tán ń bẹ láyé nínú wọn. Ọlọ́run jẹ́ ká túbọ̀ tán wọn ó dáa. Ọlọ́run kó dákun kó bá ní mójútó wọn àti àwọn zùríyà wọn, kó pa gbogbo wa pọ̀ kẹ́ kó yọ́nú sí gbogbo wa lápapọ̀. Lẹ́yìn bẹ́ẹ̀, lórí ètò tí a wà lórí rẹ̀ tí a ń ṣàlàyé fúnra wa nípa ahkamu siyami Ramadan, àwọn ìdájọ́ ṣẹ̀ríà tó rọ̀ mọ́ àwẹ̀ Ramadan, léyìí tó ṣe wípé oníranran nǹkan láti ṣe sẹ́yìn ní àwọn ahkam tó rọ̀ mọ́ àwọn masail fi Ramadan, títí tá a fi bá dóbi orí al-ashrul akhir min Ramadan, tá a wá ń sọ̀rọ̀ nípa Laylatul Qadr, wípé a máa wà sínú ìkan nínú àwọn òru mẹ́wàá tó bá parí Ramadan. Tó lórí agbọ́nrin bẹ́ẹ̀ náà ní tá a wá ń bá lọ, èyí tá a wá mẹ́nu bà ní ìsìn nínú àwọn tó ṣe wípé nínú ọwọ́ mẹ́wàá parí Ramadan òun náà la máa ṣe, òun náà ní al-i'tikaf, n tá ń pè ní i'tikaf. N tá a wá bára wa sọ̀rọ̀ lé lórí nípa ọ̀rọ̀ i'tikaf yìí, òun ní pé kí ni n tá ń pè ní i'tikaf, bẹ́ẹ̀ sì ni kí ni ìdájọ́ ṣẹ̀ríà tó rọ̀ mọ́ ìtìkáàfù yìí. Bákan náà, irú mọ́sálásí wo la, irú ààyè wo láti máa ṣe ìtìkáàfù. Bákan náà, kí ni hikma tí ń bẹ níbi ìmáa ṣe ìtìkáàfù yìí. Bákan náà, ìtìkáàfù yìí ní ṣíṣe, ǹjẹ́ inú oṣù Ramadan nìkan là á máa ṣe bí àbá lè ṣe lásìkò ìgbà míì náà tí ì ṣe inú oṣù Ramadan? Àwọn masailu márààrún yìí, insha Allahu ta'ala, àwọn ni tí a bára wa sọ̀rọ̀ lé lórí ní ṣókí. Àkọ́kọ́, n tá ń pè ní itikaf, gẹ́gẹ́ bí àwọn àfáà bí wọ́n ṣe ṣe tààrífù rẹ̀ ní kúkúrú èdè lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lóríṣiríṣi kúkúrú èdè, òun náà ni wípé al-i'tikaf ń tá gbà lérò pẹ̀lú rẹ̀, òun náà ni luzumul masjid li ta'atillahi ta'ala. Luzumul masjid, kí àwa mùsùlùmí ká kóraró, kí mùsùlùmí kó kóraró sínú mọ́sálásí li ibadatillahi ta'ala, pẹ̀lú àníyàn wípé ìkóraró òun nínú mọ́sálásí yìí o, òun fẹ́ fi máa ṣe ìjọsìn fún Ọlọ́run ọba ni, ala sífàtì makhsusa, lórí àwọn sífà kan, àwọn ìròyìn kan tá a ṣàdálẹ́sà. Kí la gbà lérò pẹ̀lú ọ̀rọ̀ wa yìí? Òun náà ni wípé ìkóraró nínú mọ́sálásí yìí ní àsìkò tá a ṣàlẹ́sà lórí fún ìbádà tọlọ́run ọba ní dèdè bá ti gbà ṣàlẹ́sà, tí ń túmọ̀ sí wípé àkọ́kọ́ ibi ààyè ibi tá a ti máa ṣe ìtìkáàfù luzumul masjid li ta'atillah, mọ́sálásí ni. Mọ́sálásí láti ṣe ìtìkáàfù ní ti ìtìkáàfù shar'i, torí tá ń pè ní ìtìkáàfù, tá bá ní ká máa sọ túmọ̀ rẹ̀ ní ìtumọ̀ lógáwí, ọ̀rọ̀ pọ̀ ń bẹ tá a máa sọ, àmọ́ bí n tá ń sọ̀rọ̀ bá nípa ìtìkáàfù ash-shar'i tí aṣọ tá a máa ṣe ní ashrul awakhir min Ramadan, òun náà ni wípé ká kóra ró fún ìtẹ̀lé tọlọ́run ọba nínú mọ́sálásí, tí ń túmọ̀ sí wípé inú mọ́sálásí láti ṣe ìtìkáàfù. Ẹlẹ́ẹ̀kejì ọ̀rọ̀ òun wá ní pé irú mọ́sálásí wo là á máa ṣe ìtìkáàfù ń bẹ̀. Mọ́sálásí tá a fẹ́ ká ṣe ìtìkáàfù nínú ibẹ̀, òun náà ní mọ́sálásí tó bá ṣe wípé mọ́sálásí tí wọ́n ti ń kírun jímà, torí wípé ìṣe ìtìkáàfù ní mọ́sálásí tí èsè mọ́sálásí tá a ti máa kírun jímà yóò ṣokùnfà wípé kí ẹni tí ń ṣe ìtìkáàfù kó má lè láǹfààní àti lọ mọ́sálásí láti kírun jímà. Tó Ìtìkáàfù yìí sì ní ìdájọ́ rẹ̀, hukumu rẹ̀ àṣẹ́rí súnà ni. Ìkírun jímọ̀ sì nìyí fún mùsùlùmí lọ́kùnrin tó ti bàlágà wájibù ní, ọ̀ranyàn ni. Àwa nítorí ipá fẹ́ mú súnà ṣẹ káwa tẹ ọ̀ranyàn rì. Torí náà ló fi jẹ́ pé mọ́sálásí tá a ti fẹ́ kéèyàn ó ṣe ìtìkáàfù, ó ní láti jẹ́ mọ́sálásí tí a ti máa kírun jímọ̀, kí irun jímọ̀ kó má bàa bọ́ mọ́ ẹni tí ń ṣe ìtìkáàfù, kó má bàa bọ́ mọ́ lọ́wọ́. Ó di mas'ala méjì. Mas'ala ẹlẹ́ẹ̀kẹta tá a ti rò pọ̀ mọ́ tẹ́lẹ̀kejì, ó náà ní ìdájọ́ ìtìkáàfù yìí ṣíṣe. Ìtìkáàfù ṣíṣe yìí, ǹjẹ́ ọ̀ranyàn níbí fún gbogbo aláwẹ̀? Ǹjẹ́ ọ̀ranyàn níbí fún gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin? Rárá, ìtìkáàfù súnà nabi ni sallallahu alayhi wa sallam, torí wípé Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam kana ya'takifu al-ashr al-awakhir min Ramadan hatta tawaffa Allah. Annabi sallallahu alayhi wa sallam ó jẹ́ ẹni tí máa kóra ró nínú mọ́sálásí nínú Ramadan, nínú àwọn mẹ́wàá tó parí oṣù Ramadan, tí máa ṣe ìtìkáàfù ń bẹ̀ títí tànàbì fi jẹ́ Ọlọ́run ọba nípè. Lẹ́yìn náà, thumma i'takafa azwajuhu min ba'di sallallahu alayhi wa sallam. Lẹ́yìn ikú ànábì sallallahu alayhi wa sallam, àwọn àyàwó rẹ̀, àwọn náà jẹ́ ẹni tí wọ́n máa ṣe ìtìkáàfù. Bákan náà, a sì tún rí gbà nínú hadith Abu Huraira radiyallahu anhu tó náà sọ báyìí pé kana nabiyyu sallallahu alayhi wa sallam ya'takifu fi kulli Ramadan 10 ayyam. Annabi Muhammad sallallahu alayhi wa sallam a máa ṣe itikaf nínú gbogbo oṣù Ramadan ní ọjọ́ 10. Màánà ọjọ́ 10 ní ọjọ́ 10 tó bá parí Ramadan, Ànábì a máa ṣe ìtìkáàfù ńbẹ̀, tí ó kókó nulẹ̀, tí ó bọ̀ sínú mọ́ṣáláṣí, tí ó kóra ró nínú mọ́ṣáláṣí, tí ó máa ṣe ìbádà Ọlọ́run ọba. Falamma kana al-aam alladhi qubida fihi, níbo wá di ọdún tí Ọlọ́run ọba tó mú ẹrú rẹ̀ sọ́dọ̀, ọdún tí Anabi Muhammad sallallahu alayhi wa sallam tó jẹ́ Ọlọ́run ọba nípè, i'takafa 20 yawman. Nínú àdísì yìí tí Abu Huraira gbà wá ni Abu Huraira fi yé wa wípé Ramadana ìparí tí Anabi gbà sallallahu alayhi wa sallam, tí ó gba Ramadana mi lẹ́yìn rẹ̀ mọ́, Allahumma salli wa sallim alayhi, 20 ọjọ́ ni Anabi Muhammad sallallahu alayhi wa sallam ló fi ṣe itikaf. Bí máàna wípé ó bẹ̀rẹ̀ itikaf rẹ̀ ní àti ọjọ́ 11 nínú oṣù Ramadan. Látara bẹ́ẹ̀ làwọn afá ti fa ìdájọ́ yọ fún wa lórí rànran nínú àwọn ìdájọ́ ṣẹ̀ríà tí àwọn afá fà yọ fún wa níbi sunna nabuwa Muhammad sallallahu alayhi wa sallam àti níbi àwọn ìgbàwá àdìsí yìí, òun ni wípé àkọ́kọ́, ìtìkáàfù ṣíṣe sunna ni. Ẹlẹ́ẹ̀kejì, àsìkò tá a máa ṣe, a máa ṣe lẹ́yìn ìmọ̀ ashurul akhir nínú Ramadan, pẹ̀lú àdìsí Abu Huraira tó náà tó wá fi rinlẹ̀ pé ọdún tá ànábì jẹ́ lọ́wọ́ bá nípè, ànábì ṣe ìtìkáàfù rẹ̀ ní 20 ọjọ́, tí ń túmọ̀ sí wípé látara bẹ́ẹ̀ èèyàn lè ṣe ìtìkáàfù, èèyàn lè bẹ̀rẹ̀ ìtìkáàfù rẹ̀ náà láti bí ọjọ́ 11 nínú oṣù Ramadan, gẹ́gẹ́ bí àdìsí Abu Huraira yìí, gẹ́gẹ́ bí ó ti ṣe ń fi bẹ́ẹ̀ bí ti ṣe ń fi rinlẹ̀ fún wa. Lẹ́yìn náà, a tún ṣàlàyé fúnra wa wípé ìtìkáàfù inú mọ́sálásí la ti máa ṣe. Mọ́sálásí tá a sì ti ṣe ìtìkáàfù, ó gbọ́dọ̀ jẹ́ mọ́sálásí tí a ti máa kírun jímà nínú rẹ̀. Láwa ń fi yé wa wípé kí ni hikma tí ń bẹ níbi pé ìmáa ṣe ìtìkáàfù nínú mọ́sálásí. Hikma ẹbẹ̀, wisdom bẹ̀, àkórí ọgbọ́n tí ó rọ̀ mọ́ ìṣe ìtìkáàfù, kóra ró sínú mọ́sálásí láti fi lè máa ṣe ìbádà fún Ọlọ́run bá níbi àwọn ọwọ́ 10 tó bá parí Ramadani, òun ni wípé a fẹ́ kí mùmìnì kó jìnnà sí yòdòyòdò ilé ayé àti ròyìnròyìn ayé àti àádáadáa ayé láàrin àwọn ọjọ́ tá a wí ní tá a sàlẹ́sà yìí ni. A fẹ́ kíyàn ò fi para mọ́, kíyàn ò sì fi kóra rẹ̀ níjàánu pẹ̀lú Ọlọ́run ọba rẹ̀, kó ṣe wípé Ọlọ́run ọba, ìbáàdà tọlọ́run ọba nìkan ni ó máa ṣe nínú mọ́ṣáláṣí náà. Torí náà, Àbá wà ní ìtìkáàfù lóde òní, èèyàn wá ń ṣe ìbáàdà, wọ́n á wò yí pé ah, bàbá ṣe ìbáàdà díẹ̀ kò sí tó burú bẹ́ẹ̀, èèyàn tún lè máa ṣeré náà, ló bá gbé láptọ́ọ̀pù kó tún máa lòun wo fíìmù nínú mọ́ṣáláṣí níwọ̀ tó ń ṣe ìtìkáàfù, èyí kò tọ́. Bákan náà a wà nínú ìtìkáàfù, à ń ṣe ìbáàdà, àmọ́ tó ń tipa fi ń ṣe ìbáàdà, èyí tó ń tọ̀ ń fi ń chaàtì, tí fi ń chaàtì lórí fóònù àbí tí fi ń kọ́ọ̀lù lórí fóònù, kódà ó ju èyí tí fi ń ṣe ìbáàdà iná náà lọ tọ̀. Gbogbo ẹni tí bá ń ṣe báyìí ń túmọ̀ sí pé hikima ń ta fẹ́ kó ti torí rẹ̀ kó fi paramọ́ yìí fún ìbáàdà yìí, ó ń tọ̀hún ó ti fẹ́ máa lọ́rùn nǹkan bẹ́ẹ̀ láre nu. Ìmáa lọ láre sì ní yóò jẹ́ kó jẹ́ pé ẹ̀san tírú ẹni bẹ́ẹ̀ tó yẹ kó gbà látara ìtìkáàfù rẹ̀ náà ti ń lọ lára nìyẹn. Tọ́ ya mas'ala mi táàtún wá mẹ́nu lé bákan náà, òun náà ní wípé ìtìkáàfù yìí ǹjẹ́ inú Ramadana nìkan la lè ṣe ìtìkáàfù ni àbá lè ṣe ìtìkáàfù lásìkò míì náà tí ì ṣe Ramadan? Èyí tó fi rinlẹ̀ tó rinlẹ̀ jùlọ nínú ọ̀rọ̀ àwọn àfà nípa ìdájọ́ ṣẹ̀ríà tó rọ̀pọ̀ mọ́ òun ni wípé yustahabu al-i'tikaf fi shahr Ramadan. Èyí tó tọ́ súnà òun ni wípé ká ṣe ìtìkáàfù nínú oṣù Ramadan. Àmọ́ tá a bá rí ẹni tó dà níyàn ipò ń fẹ́ ṣe ìtìkáàfù nínú oṣù Ramadan, àmọ́ fúndì kan tàbí míì kò wá rí ìtìkáàfù yẹn ṣe, àwọn àfáàní kò sí ní tó burú ń bẹ̀ níbi pé kó ń tọ̀ wọ́n ṣe kọ̀dọ́wù rẹ̀ bá da Ramadan. Tí Ramadan bá parí tó bá di inú oṣù míì lásìkò tó bá rí pé ó bá rọrùn lọ́rùn ń bẹ̀ láti fi ṣe ìtìkáàfù yìí, kó kóra ró kó ṣe ìtìkáàfù rẹ̀ ní dèédé iye ọjọ́ tó bá dà láníyàn wípé òun bá fẹ́ fi ṣe ìtìkáàfù rẹ̀. Tó ìtìkáàfù yìí bákan náà, ǹjẹ́ ọ̀ranyàn ni wípé gbogbo ẹni tí ó bá ṣe ìtìkáàfù gbogbo ẹ̀ gbọ́dọ̀ jẹ́ pé ọjọ́ 10 òun gbọ́dọ̀ pé pérépéré? Láà, ẹni a bá fún lágbára tó bá rí i pé láti ọjọ́ 21 Ramadan òru 21 lòun bá lágbára àti bẹ̀rẹ̀ ìtìkáàfù tiẹ̀ kó bẹ̀rẹ̀. Ẹni ó bá ṣe wípé ẹni tí ò bá tún tó bẹ́ẹ̀ náà lòun tún lè ṣe ń tiẹ̀, ìmọ̀ ọjọ́ 5 àbọ̀jọ́ 3 tó bá parí Ramadan lòun bá fi lè ṣe tiẹ̀ ní fàbí ìwà ní ìmà. Torí wípé mas'ala yìí àwọn afáàní al-amru fi ìsáà, torí pé ìpìlẹ̀ rẹ̀ pilẹ̀ ní pé kì í ṣe ọ̀ranyàn, a máa fẹ́ kíyàn ó fi kóra ró tàbí kíyàn ó fi kóra rẹ̀ níjànú ni láti fi ṣe ìbáàdà fún Ọlọ́run ọba pẹ̀lú ara àti àsìkò rẹ̀, láti fi lé kóńtọ̀ lè bá fi kóra rẹ̀ jìnnà sí yòdòyòdò ilé ayé àti gbogbo àwọn àádà àádà àti ilé ayé fún àwọn àsìkò tó ń tàn bá fẹ́ fi ṣe i'tikaf. Torí náà kò sí ní tó burú bíi pé kéèyàn ṣe i'tikaf rẹ̀ lọ́jọ́ 10 tàbí kéèyàn ṣe pẹ̀lú àwọn tí ò ní tọ́jọ́ 10 tàbí kéèyàn ó ṣe pẹ̀lú tó bá ju ọjọ́ 10 lọ, pẹ̀lú májẹ̀mú wípé ìtìkáàfù tá a bá ṣe a gbọ́dọ̀ torí ìtìkáàfù ká wá gba ọ̀ ká wá rọ́ lọ ọ̀ranyàn Ọlọ́run. Ìtọ́lọ́run bá bá ṣe lọ́ranyàn fún wa, ìmọ̀ ìrun ni gẹ́gẹ́ bí ìrun wákàtí márààrún ní kíkí wọn lásìkò, ní kíkí wọn pẹ̀lú jama, ìtìkáàfù wa a gbọ́dọ̀ torí rẹ̀ ká fi lọ́ọ̀lì lára, torí àní torí ọ̀ràn àsúnà ká wá tẹ ọ̀ranyàn ká wá tẹ̀rí. Bákan náà ìrun jímà, ìtìkáàfù wa kò gbọdọ̀ lọ ìrun jímà lára fún wa, nítorí pé a fẹ́ ṣe ìtìkáàfù ká wá pa ìrun jímà tì, tàbí ká wá torí ẹ̀ sọ yìí pé a ní lọ mọ́sálásí jímà yìí pé torí ṣebí gbogbo ẹ̀ náà à ń fi ń ṣe ìjọsìn fún Ọlọ́run ọba ni. Torí pé ẹ̀sìn Islam, ẹ̀sìn yìí kì í ṣe ìfẹ́ inú, ẹ̀sìn tá a sì ń wí yìí ẹ̀sìn ni tó ṣe wípé Ọlọ́run ọba ó kóde ẹ̀ fún wa pẹ̀lú alkitabu wa sunna, Kùránì Ọlọ́run àti sunna nabuwa Muhammad sallallahu alayhi wa sallam àti ìmọ̀nà nabuwa Muhammad sallallahu alayhi wa sallam. Òní tí mùsùlùmí tó gbọ́dọ̀ gbé síbi wájú láti bí máa ṣe ẹ̀sìn. Gbogbo ẹni tó bá wá ń ṣe nǹkan kankan nínú ẹ̀sìn, tí ń téèyàn bá ń ṣe nínú ẹ̀sìn tó ń tọ̀ ń bá ti lè tako tọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run nínú alukur'an, tàbí tí ń ṣe nínú ẹ̀sìn tó bá ti lè tako sunna nabuwa Muhammad sallallahu alayhi wa sallam, tó sì tako hadiyu àwọn sọ̀hábà ridwanullahi alayhim jami'an, tó bá ti lè tako kankan nínú àwọn ilé, irun tí irú ẹni bẹ́ẹ̀ ń ṣe ti di bídíà, ó sì ti kúrò nínú ẹ̀sìn. Gbogbo ẹni tó bá sì ti ń ṣe bídíà tí ó tó wá ń pè lórúkọ ẹ̀sìn, ìfẹ́ ẹnu nírú ẹni bẹ́ẹ̀ ń ṣe, kì í ṣẹ̀sìn. Torí pé a ní ṣáratì méjì, a ní májẹ̀mú méjì tó rò pọ̀ mọ́ gbogbo ohun tá a bá máa ṣe nínú ìbáàdà lórí ojú ọ̀nà ẹ̀sìn Islam yìí, òun náà ni al-ikhlas Wal mutaba'a. Ikhlasu niyya lillah. Gbogbo ń tá a bá ṣe, ó gbọ́dọ̀ jẹ́ nínú ìbáàdà, a gbọ́dọ̀ máa ṣe pẹ̀lú àníyàn wípé à ń fi ń ṣe mukhlisina lahu-ddin, pẹ̀lú ikhlas, pẹ̀lú ọkàn tó mọ́ ni, pẹ̀lú wípé à ń fi ń sin lọ́hùn ọba ni. Tó bá wá jẹ́ pé Ọlọ́hun ọba la fẹ́ máa sìn, là ń sìn lóòótọ́ tí èsì pẹ́lú mi, àfi ká sin Ọlọ́run ọba pẹ̀lú bí Ọlọ́run ọba bá ti ṣe gbàgbé kalẹ̀ fún wa wípé ká ṣe sin òun, àti bá Nàbí Muhammad sallallahu alayhi wa sallam bó náà bá sì ṣe ṣàlàyé rẹ̀ fún wa. Torí náà.
Haske mai leƙa gidan kowa, Afirka TV.
KTV3, tafarkin rayuwa.